Mo ìmọ̀ ya kí ọ ní o Èdùmàrè, mo ìmọ̀ ya kí ọ ní.
Bẹ́ẹ̀ ni ṣe rẹ̀ ẹ̀gá mi.
Mo ìmọ̀ ya kí ọ ní o Èdùmàrè, mo ìmọ̀ ya kí ọ ní. Ọba kó ṣe mí lóore kàbìtì, mo ìmọ̀ ya kí ọ ní.
Oore hẹ̀rìn mọ́ ní èrè.
Mo ya kí ọ ní o
Òun ló ṣe abẹ́ ìyá rẹ̀ ló ṣe alóore. Ìjì ayé ó dà bẹ́ẹ̀.
Mo ya kí ọ ní
Kábíyèsí ẹgbẹ́ yẹn ọjọ́.
Ọba tó ṣe mí lóore kàbìtì, mo ya kí ọ ní.
Ọ̀rọ̀ mi dá fèrè gbágbá, ó tún dá fèrè gbogbo.
Àmì gbọ́.
Ó dorí ó dorí, ó dorí bàbá àgbẹ̀ o.
Ọ̀gá mi jẹ́ agbọ́dá. Bàbá àgbẹ̀.
Bàbá àgbẹ̀.
Adúró kó kurakura rẹ̀.
Kọba ti jí, amúra lọ sọ́nà oko. Ṣebí ìdí iṣẹ́ ẹni láti mọ̀ni lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Yes now.
Lójú ọ̀nà oko, àyà nílé Olúwa.
Ojú ọ̀nà Ilé Olódùmarè.
Adójúbolẹ̀.
Ọ̀dọ̀ balẹ̀ rẹ̀.
Àyíká ọ̀tún o, àtúnyíká òsì.
Ayísọ́tún. Bí a ṣe kọ́ba ńlá rẹ̀ ni.
Ayé Olódùmarè.
Olódùmarè.
Mòdé mọ̀ ya kí ọ ní.
Ọ̀dà bẹ́ẹ̀ jẹ́ àkílọ̀ ìyàrá ọ̀gá mi.
Mo ya kí ọ ní. Mo ya kí ọ ní o Èdùmàrè, mo ya kí ọ ní.
Ó tó
Ọba tó ṣe mí lóore kàbìtì, mo ya kí ọ ní.
Ó tó Bàbá àgbẹ̀ bọ́ba tún tì mí bọ̀ látọjú ọ̀nà oko.
Lọ́ba tí mi darí bọ̀.
Àtúnyà nílé Olúwa.
Àyà sí ṣọ́ọ̀ṣì.
Àtúndójú bolẹ̀.
Àdọ̀bálẹ̀.
Àyíká ọ̀tún.
Ọmọ rírì Ọlọ́run rẹ̀ ni.
Àtúnyíká òsì.
Àtọ̀túntòsì.
Àìmọ̀yá kí ọ ní.
Ọlá kí Olódùmarè.
Ọjọ́ mi gorí ọjọ́.
Ẹni mo rírì Ọlọ́run rẹ̀.
Oṣù mi gorí oṣù. Ọ̀sẹ̀ mi gorí ọ̀sẹ̀ o. Bàbá àgbẹ̀ ó tẹ̀síwájú láàárọ̀ lálẹ́.
Ní kẹ̀jẹ́kẹ̀jẹ́. Ojúmọmọ ní ìyálẹ̀ta.
Lówùúrọ̀ lálẹ́.
Lójúmọmọ.
Alákí Olódùmarè.
A kì í wí òun.
Àìmọ̀yá kí ọ ní.
Ẹni mo rírì Ọlọ́run rẹ̀ ni.
Mo ya kí ọ ní o
Ó ṣe é kíjàre.
Kí ọ ní.
Ní gbogbo ọ̀nà ló yẹ ká máa.
Mo ya kí ọ ní o Èdùmàrè, mo
Ó dìsáàfù rẹ̀, ó dìsáàfù rẹ̀ bí olóyìnbó.
Tó ṣe mí lóore kàbìtì, mo ya kí ọ ní.
Ọpẹ́ tọ́ sí jàre, ó yẹ ká kí. Bàbá àgbẹ̀ ló mọ rírì rẹ̀ jàre.
Gbogbo ìgbà lẹ́kì. Ó dọjọ́ ọjọ́ kan, bàbá tún gbọ̀nà oko lọ. Ó yà nílé Olúwa.
Kí ìṣe rẹ̀ rẹ ni.
Ó kí Èdùmàrè.
Ó ṣe é yà kiri ni.
Gẹ́gẹ́ bí ìṣe.
Àwọn mo wí bẹ́ẹ̀ ọ̀gá mi.
Ṣe bó ti di bárakú.
Ń bá ti mọ́ nìyàn lára.
Ṣùgbọ́n ọjọ́ ọjọ́ kan, bàbá dé ọ̀nà oko.
Pé kó ṣẹlẹ̀ ọ̀gá mi.
Ejò sán bàbá.
Ọ̀ ó mọ̀ sí.
Ó tutù sí i lójú.
Áwù.
Bàbá kéye.
Èsì o.
Ah, èrò sáwà wọ́n wá aṣùgbà bàbá.
Dúpẹ́ lọ Ọlọ́run o.
Ó di ilé ìwòsàn.
Wọ́n kò díẹ̀ kọ́ ọmọ olóore jì sí.
Ìrora pọ̀ fún bàbá. Ah, Èdùmàrè má ṣe alẹ́rù àrùká.
Ọlọ́run mọ̀, mọ̀
Gẹ́gẹ́ bí àdúrà mi, Ọlọ́run má ṣe alábẹ̀gbé.
Bó ṣe Àmín Olódùmarè.
Àbẹ̀gbé ní pọ́n sí.
Bẹ́ẹ̀ni,
Àbẹ̀gbé làláìsàn, àbẹ̀gbé làlárùn ọpọlọ.
Ìbá gbé mọ́lẹ̀,
Ọlọ́run ò mọ̀ ṣe alábẹ̀gbé.
Àmín Olódùmarè.
Bàbá àgbẹ̀ ó ti dàbẹ̀gbé.
Ọlọ́run mọ̀ dá sọ̀rọ̀ bàbá àgbẹ̀ ó mọ̀ dé bí mi o. Èsì o.
Mo í mọ yá kí ọ ní o Èdùmàrè, mọ yá kí ọ ní.
Ó tó kí Ọlọ́run ni òun lolódù tó mọ̀ rè.
Èdùmàrè retí nílé Olúwa.
Omi retí rẹ̀. Àṣọ Ọlọ́run náà ìrètí ènìyàn.
Kí bàbá darí.
Ìṣe Ọlọ́run mọ̀ ní ṣe ènìyàn náà bẹ́ẹ̀.
Kò bí ìṣe rẹ̀. Bàbá mọ̀dé darí.
Ó darí ó ti.
Ó tún dọjọ́ kejì.
Ejò ti sán bàbá, ó ti wà lọ́sibítù.
Èdùmàrè retí.
Ọsibítù lọ́wọ́ a.
Kí bàbá lákìhun.
Ọmọ sí o.
Bàbá mọ̀dé yọjú.
Omi ṣàìsàn náà ni.
Ó wà lórí ibùsùn o. Ìdùbúlẹ̀ àìsàn.
Bá gbọ́ lé o.
Ìwọ olùgbọ́ mi.
Gbọ́ mi gbọ́ mi.
Àìsàn kéré, àìsàn tóbi.
Àdúrà lọ̀gá mi mọ́ mi gbà.
Ọlọ́run mọ́ fi ṣe ọ́.
Àmín Olódùmarè lórúkọ Jésù Kristi Olúwa wa.
Mo ya kí ọ ní o Èdùmàrè, mo ya kí ọ ní. Mo ya kí ọ ní o Èdùmàrè, mo ya kí ọ ní. Ọba tó ṣe mí lóore kàbìtì, mo ya kí ọ ní.
Nígbà ojoojúmọ́ Èdùmàrè mọ̀ rí bàbá.
Àti Olódùmarè náà mi retí.
Ọba pàkájà ọrùn.
Wọ́n pa kájà ọrùn.
Ló bá wá bàbá àgbẹ̀ lọ.
Ìwọ
Ó wá relé ìwòsàn ló bá bá níbi ó dùbúlẹ̀ sí.
Bóyá kú bóyá ààyè ni dókítà mi pariwo.
Dókítà ṣe wí ní tiẹ̀ rẹ ni.
Dókítà mi wo ni, ṣùgbọ́n Èdùmàrè ló mi wò ní sàn. Mo ìmọ̀ ya kí ọ ní.
Òyìnbó ló wí bẹ́ẹ̀ jàre, èmi náà gbọ́ òyìnbó dé ọ̀gá mi. Go on sọ̀hún jàre. Tẹ̀síwájú.
Èdùmàrè dìde, ó dúró lẹ́gbẹ̀ẹ́ bàbá.
Ó jókòó tì lẹ́gbẹ̀ẹ́.
Bàbá àgbẹ̀.
Bàbá àgbẹ̀.
Ìmọ̀ tí mi retí rẹ̀.
Ó wí iṣẹ́ sí bàbá àgbẹ̀.
Mo retí rẹ lánàá, mo tún retí rẹ lówùrọ̀ yìí.
Ọlọ́run ọmọ láàánú lójú o.
Lùgbì kí mèsè rí ọ Ni mo ṣe tọ̀ ọ́ wá.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀.
Kí kémi náà lákì ọ, mo ti dé, mo ti lákì ọ. Ó yá, dìde lórí ibùsùn àìsàn torí mo lákì ọ ní.
Ọba pàdé bí ọkùnrin bẹ sájàre ni o, ó ti wò ó sàn. Kábíyèsí Olódùmarè, oníṣẹ́ rẹ̀, oníṣẹ́ ìyanu nẹ́bà mi.
Ní lọ́gán bàbá àgbẹ̀ dìde, lọ́ba sàràgìrì, lọ́ba sàràgìrì, Lọ́ba sa gbogbo ara jọ.
Arámọ̀ ti yáre ni. Ó gbé bọ́dì rẹ̀ re ni.
Yòró pòórá, àìsàn pòórá, ó ejò pòórá.
Ó gbé sókè, Ìbá mi ní Jésù Kristi lógo.
Olùgbọ́ ọ̀rọ̀ mi tí omi kí lẹ́dùnmọ́rè kojú bá mọ́ kalẹ̀ balẹ̀ Àbí nìyálẹ̀ ta.
Dáhùn dáhùn. Ọ̀gá mi jí ń dá ọ lóhùn.
Ó ní ohun gbogbo lolódùmarè lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó ní ohun kan ṣoṣo kélédùmarè kí èlé ṣe.
Ọ̀gá mi jẹ́ àgbọ́.
Èlé kíra rẹ̀, ó nílò rẹ̀ kọ́yá kí bàbá.
Òótọ́ ni Bẹ́ẹ̀ ni Olódùmarè lè
Mo yá kí ọ ní o Èdùmàrè.
Ó dè gbéra rẹ dìde kan máa kí lọ́hùn níbi ọba wà bẹ́ẹ̀.
Mo yá kí ọ ní o.
Ó mi retí kíkí rẹ o.
Mo yá kí ọ ní.
Ọlọ́run alágbára ni.
Ọba kò ṣe mí lóore
Ó sì á lóore kẹ̀kẹ́.
Kí ọ ní.
Fún oore jíjẹ mọ́yá kí ọ, oore mímu, Sísùn jíjí lórí ọmọ, àní lórí ọkọ, lórí ilé rẹ̀, mi lórí iṣẹ́ rẹ̀, ò kọ́yá kí bàbá ọba kó ṣe ọ́ lóore pàtàkì kọ́yá kí bàbá.
Ọ́ dìsáàbù rẹ̀. Ẹ̀jẹ̀ ilé rẹ̀ Ó ṣe á lóore nílá, oore oore kẹ̀kẹ́, oore kànkàn. Iṣẹ́ Olódùmarè ní èrè ọ́ dìsáàbù kakí o, ìjẹ́ akí o.